O.
Ẹran ọ̀hún ni ọ̀tún kalẹ̀ ni o.
Yeye, ilé ìtúlẹ̀ o, nítorí pé Adékúnlé ti forí jálé agbọ́n, dandan sì ní ká gbọ́ ta.
Ẹ̀gbin bù, èmi ni mò ń bọ́ sọ̀rọ̀ tó dìde tó nàró máa ń lórí. Àyà máa kú ọ o, ọ̀túnlẹ̀ ni o, ó ti di ẹrẹ ìwọ̀ fún ọ o.
Yeye.
Mọ̀ jẹ́.
Ilé ìtúlẹ̀.
Yèyé, ìyá yìí lẹ fà á, ẹ̀yin láfààyè gbà á.
Eléyìí ayán lásán. Mẹ́bẹ́ mi ni mo kọ́ ọ nífà, mẹ́bẹ́ mi ni mo fún un lẹ́yẹ. Mélòó wá lẹ́yẹ tí ń fún ìsakọ? Ọ̀pẹ́ rẹ̀ lásán tí ètí ìgbó, tíyẹ rẹ̀ ètí ìdàgbà. Èmi tí ì fún lẹ́yẹ náà ní èrè yẹ rẹ̀. Ọlọ́bẹ̀ á tún máa ríra náà.
Ìyá mi ò sọ̀rọ̀.
Àjàní jani Àjàní, ọ̀rẹ́ mi rè lẹ́yìn ẹja bó o ní.
Àdìó.
Èmi rè.
Àdìó lórí òde.
Ó mọ̀ tó jọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ìrìn ọlọ́dọ̀ ya Sàámú ẹlẹ́wọ̀n.
Ọ lè rí mi. Kódà rírí tó rí mi lálẹ́, mo ní wá sámẹ̀bọ̀ kan fún ọ ni.
Àwọn ọjà wọlé.
Eléyìí sọ̀rọ̀ lé.
Kò sáyà mi lé ògiri létí. Ẹni tó bá ń kọjá lè máa gbọ́ nǹkan tá à ń sọ.
Tógìrì bá létí kó yá láti. Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kí gbogbo ará àdúgbò lè gbọ́ mi ló jẹ́ wá.
Ó le tó bá òní.
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọ̀sá wò ó.
So Adékúnlé.
Adékúnlé. N ò rò pé mo mọ̀.
Ọ̀rẹ́ mi ò níyì inú mọ́. Dékúnlé tó gba Adédiwúrà lọ́wọ́ rẹ̀.
Tó gba Adédiwúrà.
Lọ́wọ́
Èmi mo ti fi yún jìn.
Ọ fi jìn.
Olówó gbàyàwó ọ̀lẹ ni.
Ẹlẹ́lẹ́yà ni ó. Ìwọ ló fi jìn. Elédùmarè ò fi jìn. Kódà àwọn ìyá mi ọ̀pàkẹ́ àlàkẹ́. Wọn àdáríjẹ wọn tó gbá kò lórí.
Wọ́n sànńdì.
Ó ti ṣàgbákò.
Elédùà o.
Kódà ó ti ṣàdánù bí mo ṣe sọ yìí.
Ah, mo sọ náà fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ arákùnrin ń pọ̀.
Ọmọ àṣàkẹ́